Òbítúgà Adéníyì ọlọ́jọ́ bí ni mò ń kí. Adéníyì òní lọ́jọ́ bí rẹ̀, lẹ́yìn ọjọ́ bí rẹ̀ Adéníyì wé ní tẹ́, wé ní tí wé ní tẹ́, èrè owó ìrè ọmọ nínú ọ̀la. Happy birthday to you o.
Oníkànmọ́kan Ìdòwú Iyétúndé.
Eku méjì olúwéré, ẹja méjì abúwẹ̀gbàdà, ògbúrò aṣọ funfun, ọ̀bẹ ògbù akópa àwọn gangan ni mo fi kàn án kí n tó wọlé oore akéwì sùnjálá tún dé. Ilé Òbítúgà Adéníyí oníǹkan òní ni mò ń lọ. Ọlọ́jọ́ bí wa tòní òní jẹ̀bi ọmọ adarí oorun. Èdùmàrè adégbìyànjú rẹ ládé, lílọ bíbọ̀ rẹ kò ní já sásán. Ọlọ́jọ́ bí wa tòní, bàbá rẹni tí ń perí rẹ níbi kó wọjà níwòwò. Awo gbogbo ìbálòpọ̀ kọ́ ní doyún o, gbogbo oyún tí ẹ ń wò yẹn kọ́ ní dọmọ, gbogbo ọmọ kọ́ ní dúró gbarúkọ lọ́jọ́ súná ẹ̀rí nǹkan. Bẹ́ẹ̀ sì rí gbogbo ẹni abísáyé kọ́ ló lórí ọ̀fẹ́ láti ṣọjọ́ òbí ẹ̀. Ọpẹ́ ni o, Òbítúgà Adéníyì, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tí jẹ́ kí iṣu ó ta. Gbogbo March 27 lọ́dọọdún ẹ̀ṣà ló jẹ́. Ó yá mójójó kó o sapá gẹ̀ǹgẹ̀, kó o tún fìlà dé, kó o dá mùsòmùsò, kó o fọpá fọlọ́run. Ọjọ́ àbí ẹ̀ gangan ló wọlé dé. Ayé òní jalè kọ́ pé wọ́n ni ọ̀tọ̀ láàyò tó fún àsí nínú obì ikú arí ọkété máa ṣàmì àdúrà. Àní afínjú aluminium fabricator rèé o, ògbóǹgẹ́ nínú ká fabricate, ká install kí ló dúró ní rẹ́gí. Àwọn wọ̀nyí kọ́ṣẹ́mọṣẹ́ ni ẹ̀rí nǹkan. Ó dáńtọ́, ó ta wọ́n yọ, ó perégedé, ó peléke. Bá a bá tún sọ̀rọ̀ stainless 100 installer, ọ̀gá ni wọ́n dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Iṣẹ́ Òbítúgà Adéníyì ni ẹgbà bẹ́ẹ̀. Àní gbogbo March 27 lọ́dọọdún ni ẹ̀yin ènìyàn wa, ẹ bá mi wò nínú kàlẹ́ndà kẹ́ẹ̀kọ́lẹ̀ kẹ́ẹ̀dì í mú. Gbogbo March 27 lọ́dọọdún ni ọjọ́ bí Òbítúgà Adéníyì ni àjorúkọ bí ọba tí ń fọba jẹ. Ó yá o, ní Waterside Adé ìta òtún gangan ló ní máa lọ, ibi abíọ́sí gangan ni mò ń rè. Ọmọ ìta òtún rè o.
Bẹ́ẹ̀ mìíràn
ó yẹ gbóhùn erin níbẹ̀ rọ̀ṣà, ó yẹ jíyọ lọ́bẹ̀ wò. Ọmọ ìta òtún bí ọmọ Èkó rè é rí nǹkan. Ọmọ ìta òtún tí ò gba gbẹ̀rẹ̀, ọmọ ìta òtún tí ò gba wọ̀sì, ọmọ ìta òtún ajórúkọ bí ọba, ìwọ ni mò ń kì í. Nkọkọ ò ní ṣe ọ́, nkọkọ ò ní ṣẹ̀mí rẹ̀ adé. Iyẹ ní yẹyẹlé ayọ̀ kalẹ̀ òní rógun àbámọ̀. Tọ́ Òbítúgà Adéníyì, mo ti lọ, mo ti bọ̀. Àwọn ará ọ̀rẹ́ ni mo kúkú ń fọlá àwọn kí ọ. Àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù, àṣèyíṣàmọ́dún, àṣèyíṣe púpọ̀, àṣèyíṣe rẹpẹtẹ, àṣèyíṣòmíì nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Gbogbo March 27 lọ́dọọdún lọ́jọ́ bí Òbítúgà Adéníyì o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni, Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpẹ́ àgídàgan lèmi, Ìdòwú ọmọ òun bàjọ́.